Larry fìbínú bẹ́tọ́ lu ọlọ́pàá, ládájọ́ bá sọ ọ́ sẹ́wọ̀n 70 ọdún. Níṣẹ́ láfúrásì ọ̀daràn ẹni ọdún 36 kan, Ọ̀gbẹ́ni Larry Pearson, lanu sílẹ̀ tí ò lè pa á dé bọ̀rọ̀ nígbà tó gbọ́ bí adájọ́ ṣe pàṣẹ pé ẹ̀wọ̀n 70 ọdún, 70 years, ni kó lọ́ọ́ fi jura pẹ̀lú iṣẹ́ àṣekára. Bẹ́ẹ̀ ẹ̀sùn tí wọ́n kà sí lẹ́sẹ̀ tí wọ́n torí ẹ̀ wọ́ dé kóòtù kò ju pé ó rí ọlọ́pàá fín, ó dá sí ọ̀ságbófinró, ó sì fìbínú bẹ́tọ̀ lù ú lára. Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 13 oṣù kẹrin yìí nídàájọ́ àgbọ́ṣehà náà wáyé nílùú Texas lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ohun tó ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí agbèfọ́ba Jessica Gorman ṣe ṣàlàyé nílé ẹjọ́ gíga ilẹ̀ Amẹ́ríkà kan, ni pé nínú oṣù karùn-ún ọdún 2022 tó kọjá, ẹnìkan lọ́ọ́ fẹjọ́ Larry sùn àwọn ọlọ́pàá nírònà pé ìbọn wà lọ́wọ́ ẹ̀, ó fẹ́ pa òun, níṣẹ́ ló dojú ìbọn kọ òun. Onítọ̀hún sì tún fi àwọn àpá àti àmì kan hàn wọ́n láti fẹ̀rí ẹ̀sùn náà múlẹ̀. Ó lọ́daràn yìí ló dàpá náà sóun lójú. Lọ́gán làwọn ọlọ́pàá ti lé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tí Larry wà lọ́jọ́ náà mú. Wọ́n dá a dúró, wọ́n sì fi páńpẹ́ òfin gbé e. Àmọ́ nígbà tí wọ́n yẹ ara ẹ̀ wò, wọ́n rí ìbọn lóòótọ́, ṣùgbọ́n kì í ṣe ìbọn gidi, ìbọn oníke tó jọ ìbọn gidi ni. Eléyìí kò sì ní ọta nínú, ọta bíi rọ́bà ló wà nínú ẹ̀. Síbẹ̀ wọ́n lọ́kùnrin náà gbọ́dọ̀ dé tẹ́sán àwọn kó ṣàlàyé ẹnu ẹ̀ káwọn tó lè fi í sílẹ̀. Bí wọ́n ṣe ń gbé lọ nínú ọkọ̀ ọlọ́pàá tó wà pẹ̀lú áńkọ́ọ̀fù tí wọ́n fi dè é lọ́wọ́ sẹ́yìn, níṣe ni wọ́n lọ́kùnrin yìí ń fìbínú sọ̀rọ̀ fatafata sáwọn ọlọ́pàá náà tó ń bú wọn. Bẹ́ẹ̀ ló ń da gbogbo ìjókòó ẹ̀yìn tó wà rú. Bó ṣe ń fẹsẹ̀ ta ilẹ̀kùn ọkọ̀ nípa, bẹ́ẹ̀ ló ń dá nìkan ṣèjọ̀gbọ̀n. Ń làwọn ọlọ́pàá bá páàkì ọkọ̀ láti bá a sọ̀rọ̀ kí wọ́n sì kì í nílọ̀. Àmọ́ bí ọlọ́pàá kan ṣe ṣílẹ̀kùn ẹ̀yìn tó wà, níṣe ni Larry bẹ́tọ́ sí i lójú lójijì. Bẹ́ẹ̀ ló síntọ́ lu ọlọ́pàá kejì náà, ó tún ha kẹ̀lẹ̀ǹbẹ̀ lù wọ́n pẹ̀lú, ó sì sọ̀rọ̀ àlùfàṣà sí wọn. Àtìgbà náà ló ti wà látìmọ́lé. Wọ́n kọ́kọ́ lọ ṣàyẹ̀wò ọpọlọ ẹ̀ bóyá nǹkan ti rọ́ọ̀lù tó fi ń ṣe kọ̀ọ̀kan bí aago ṣọ́ọ̀ṣì ni. Nígbẹ̀yìn, lẹ́yìn ìwádìí, wọ́n ní kò sí nǹkan tó ṣe ọpọlọ ẹ̀, àti pé ó mọ̀ọ́mọ̀ hùwà àrífín àti ìdúnkookò mọ́ni tó wù ọ̀hún ni. Wọ́n níwádìí tó fi hàn pé àríjàgbá ẹ̀dá kan lọ̀daràn yìí. Wọ́n ló máa ń lùyàwó tó wà lọ́ọ̀dẹ̀ ẹ̀bí ẹni lu bàrà ni. Wọ́n tiẹ̀ fẹ̀sùn kàn án pé ó ti digunjalè rí nígbà kan. Agbèfọ́ba ní lóòótọ́ ni ìjìyà fún àwọn ẹ̀sùn tí wọ́n kà sí lẹ́sẹ̀ wọ̀nyí kò dín ní ọdún 25, torí ó ti ṣẹ̀wọ̀n rí bó ṣe wà lákọọ́lẹ̀ ìjọba. Àmọ́ òun rọ ilé-ẹjọ́ láti kọ́ ọ lọ́gbọ́n kí wọ́n wọn ẹ̀wọ̀n ọlọ́dún gbọọrọ fún un kó lè kẹ́kọ̀ọ́ pé ẹni bá lu ẹran ọba, ọba ni tọ̀hún lù, àti pé àrọ́bàfin lọ́ba ń pa. Bó tilẹ̀ jẹ́ pé lọ́ọ̀yà tiẹ̀ náà, Jim Shaw, rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ pé kí wọ́n ṣàánú oníbàárà òun torí ìtì ọ̀gẹ̀dẹ̀ tí kò tó ohun à ń lọ àdábẹ́ làwọn ẹ̀ṣẹ̀ tó dá. Ó ní kí wọ́n kàn rọra fà á létí ni. Àmọ́ adájọ́ náà kò gbà. Ó ní ìwà ẹ̀gbin àti inú burúkú ń yọ ọ̀daràn náà lẹ́nu, ẹ̀wọ̀n ọlọ́dún gbọọrọ ló lè ràn án lọ́wọ́. Ń ló bá sọ ọ́ sẹ́wọ̀n 70 ọdún gbáko. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.